Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Ìràwọ̀ ẹ̀dá. Oh, yeah. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Omi ni wọ́, ilẹ̀ lèmi, ilẹ̀ lèmi, omi ni wọ́, we need each other. Need each other. Oh, yeah. Orí bá mi ṣe, ire wá mi rí, ire bá mi gbé, ire tọ̀ mí wá. Mo ríre gbà. Mo ríre gbà. Yeah. Mo ṣẹ́gun alágbára, mo dá lágbára, mo gbéra, mo gbàgbára lọ́wọ́ alágbára. I am a world champion. I am a world champion. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ni mí, ìràwọ̀ ni ẹ́. No matter what, we are gonna shine. Ìràwọ̀ ẹ̀dá.
You have a very good grade.
Thank you, sir.
And you are qualified for this job.
Thank you very much, sir.
You're welcome.
Thank you, sir.
You have to resume on Monday morning.
Okay, sir.
As you're going right now, before you get to the secretary, I'll put the call through to her.
Okay, sir. Okay, sir.
And she will give you all the necessary information that you need to know and to get to resume on Monday.
Okay, sir. Thank you very much. Thank you, sir. I really appreciate you, sir.
You're welcome.
Thank you for the opportunity given to me. Thank you, sir. God bless sir.
You deserve it because you have a good grade.
Ah, thank you very much, sir. Ẹ ṣé gan, sir.
Wow.
And I promise to do my very best.
I will appreciate if you do that.
Okay, sir.
Because I need your best in this field.
Okay, sir. No problem. I promise, sir.
You're welcome.
Thank you, sir.
You're welcome.
Thank you, sir.
Ó wà competent fún iṣẹ́ yìí. She's smart, intelligent, and more so, she's beautiful.
Wow.
Ṣùgbọ́n nǹkan kan tó ṣe mí ní kàyéfì níbẹ̀ ni wípé nígbà tí ta sọ̀rọ̀ tán, tí mo ṣàlàyé fún pé máa resume ní ọjọ́ Monday, bí mo ṣe ní kí n shake ẹ̀ báyìí pé kí n congratulate ẹ̀, àmì ara sọ mí, òtútù mú mi gan. Ó wá jẹ́ kí n rántí ọ̀rọ̀ tí ìyá arúgbó kan sọ fún mi nígbà kan.
No, no. My feet is stronger, my scope is wider, my money longer. Yeah. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá.
Mọ̀lẹ́ ní àlọ́ mọ̀lẹ́ ní ta ló ta o káyé mọ́lẹ̀ mi mọ́lẹ̀ o.
Ah, màmá, a níbo lẹ tí mọ̀ pẹ̀lú àdúrà ẹ̀rù lórí?
Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ọ̀làlẹ́ náà ní ìsàlẹ̀ ibẹ̀ náà nílé mi.
Ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́.
Àmọ́ ṣe ìyọnu ọkọ mi.
Ah, màmá, rárá o.
Ṣeun.
Ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́.
Mo ṣe ìyọnu ní òfin lẹ̀.
Ẹ jẹ́ kí n bá yín gbé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún mi láǹfààní láti bá yín gbé.
Ọba gbé.
Bẹ́ẹ̀ ni.
Ọ gbé.
Ó ti wúwo jù fún yín, má gbé. Ẹ jẹ́ kí n bá yín gbé. Ah ah, màmá, bẹ́ẹ̀rù ṣe wúwo tó yìí. Ah.
Bẹ́ẹ̀ni, mo ṣe mọ gbé, mo fi mọ nara ni.
Ah, èmi gan tí mo jẹ́ géńdé ọkùnrin gan, mo rí bó ṣe wúwo tó. Pẹ̀lẹ́ màmá.
Ìwọ náà rọ̀ mọ́ ránṣẹ́.
Àmín.
Ọ dàgbà.
Àmín màmá.
Ọ ní rẹ̀rù alẹ́.
Àmín.
Ọ ṣeun. Ọ ṣeun.
Àmín màmá. Àmín.
Ah, ọmọ dáadáa.
Níbo wá lọ́dọ̀ yín, màmá?
Ah, ilé ìsàlẹ̀ ń bẹ̀ náà ni.
Ah, yeah.
Ti fẹ́ délé.
Ok màmá.
Ó ṣeun ọkọ mi o. Ó ṣoríire.
Olúwa ló ṣe. Àmín.
Ó ṣoríire.
Àmín.
Ó ṣoríire.
Ẹ pẹ̀lẹ́. Màá ṣáà ti délé yín náà ni.
Ibẹ̀ náà ni.
Ah.
Ìhà yìí ni. Ìhà yìí náà nílé mi.
Ok.
Ó ṣe ọkọ mi.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ó ṣeun. Bébí níhà yìí.
Ah.
Káyọ̀ ńlẹ́ pẹ̀lẹ́. Ó ṣe ọkọ mi. Bébẹ̀ bébẹ̀. O ṣeun, o ṣeun, o káre, o ṣeun. Ìwọ náà rọmọ ránṣẹ́, kò ní dààmú. Ńgbò bá ń lérò fò lóore, kò ní wọ́n ó mọ róore gbà. Àmọ́.
Àmọ́ kí ni mà?
Èé ṣe tó ń dààmú ara rẹ káàkiri tó ń wá sẹ́ka?
Màmá, báwo lẹ ṣe mọ̀ pé mò ń wáṣẹ́?
Ọmọdé ń sí ọ. Ìfún wo ní bẹ́nu òrò máa di ẹ táwòdì òkè ò mọ̀.
Lóòótọ́ ni màmá, mo ṣẹ̀ṣẹ̀ parí àgùnbánirọ̀ mi ni. Èyí ló mú mi ní pé kí n wáṣẹ́ gẹ́gẹ́ bí ọmọkùnrin kí n lè rẹ́wọ́ mú lọ sẹ́nu.
Àmọ́ ohun tí ò yọ ó pọ̀ jù tó yọ lọ.
Lọ́nà wo màmá?
Sórí ìràwọ̀ tó mú wá látòdì ọ̀run kì í ṣèràwọ̀ tó lè wà lábẹ́ ẹnikẹ́ni tàbí tí ó mọ̀ súràrà fẹ́nikẹ́ni. Ìràwọ̀ tí gbogbo èèyàn ó mọ̀ ṣúgbà ni.
Ah, èmi ò mọ̀.
Ó dà, ńgbò bá tásìkò yóò yọ. Àmọ́ wàá gbọ́.
Mo gbọ́ màmá.
Bó bá tásìkò fún ọ láti yàn, ẹni tí mò ń wí, tó bá tásìkò láti yan aya, rí dájú pé ìràwọ̀ omi òun lẹni tó yàn fẹ́. Torí ìràwọ̀ tiẹ̀ ìràwọ̀ ọlẹ̀ ni. Ńgbò omi bá sì kúnlẹ̀, gbogbo irúgbìn tí ń bẹ́nu ilẹ̀ ńkọ́ yóò jáde, ògo rẹ̀ ó wà búyọ.
Ṣùgbọ́n màmá, tó bá tásìkò yìí, báwo ni màá ṣe mọ ẹni tó níràwọ̀ omi? Báwo ni mo máa ṣe mọ̀? Torí kò yé mi.
Ah, èèyàn mo dé sí. Ó dáa, bó bá tásìkò tí mò ń wí bí mo ṣe ń wí fún ọ, nǹkan kan ń bẹ tá à ń pè ní àmì ara. Àmì ara ó sọ fún ọ. Ṣé o mọ bómi òkun ṣe ń ru?
Bẹ́ẹ̀ ni màmá.
Ó ṣeé ṣe kó jẹ́ pé ìràwọ̀ ọmọbìnrin ò ní ó rú bọ̀ ọ́ n tó fi mọ̀ pé ẹni mò ń wí nù.
Màmá, ẹ ṣé mà.
Wọ́n dúpẹ́ ọkọ mi, ọmọ dáadáa ni ọ́, ọmọ dáadáa ni ọ́, ìràwọ̀ rẹ ó tàn. Lọ fọkàn balẹ̀, mọ́ dààmú ká.
Tí ọ̀rọ̀ ẹ bá yé mi dáadáa, nǹkan tó ní ìyá àgbà sọ fún ẹ, ó fẹ́ jọ nǹkan tá a fa náà sọ.
Tẹ́ ẹ bá wá fẹ́ níyàwó mi, ẹ rí wípé ìràwọ̀ omi òun lẹ fẹ́, torí wípé yẹ̀pẹ̀ lẹ́yìn, bẹ́ẹ̀ bá sì ti pàdé ẹ̀, àmì ara ó sọ fẹ́ gan wípé omi lárábìnrin ní gbogbo nǹkan bá ń dà ló bá ń dà.
That is it.
Ó máa ní láti lọ rí àfáà nìyẹn.
Again?
Tọ́rọ̀ bá rú ni lójú, ẹni tó nímọ̀ jù wá lọ la máa lọ béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Ṣùgbọ́n ṣé wàá lè jó òun ṣá?
Òun gangan nu. Obìnrin tá à ń sọ̀rọ̀ ń pa ẹnu, ìyàwó yín lẹ́sẹ̀sẹ̀ pàdé òun.
Àmì ara sọ mí.
Mo sọ fún yín náà jọ yẹn. Mo sọ fún yín wípé ilẹ̀ lẹ́yìn, omi lòun. Bẹ́ẹ̀ tí wàá pàdé omi òun, ó ti ran ara wọn lọ́wọ́, oríire ó máa wá ran ara wọn. Ẹ kíra yín kú oríire.
Orí mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ṣùgbọ́n àfà, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, mo pàdé ọmọbìnrin kan.
Náà.
Bó lórí burúkú ni bàbá ìyàwó ẹ yẹn o. Àwọn èèyàn wicked o. Àtàyé bíbá ilé ẹ kí Ọlọ́run ti máa dájọ́ fáwọn kan. Ah, ó ga o. Bọ̀ ṣé ìyàwó ẹ yẹn bímọ fún ẹ ṣá?
Bímọ kẹ̀? Kò bímọ fún mi o.
Kò lè bímọ fún ẹ.
Fún mi.
Ìgbà tó jẹ́ pé nǹkan tó yẹ kẹ́ fi bímọ, òun ni bàbá ìyàwó ẹ ti gbà tó ti fi ń ṣe ọrọ̀.
Ah.
Ó ga o.
Túbà kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ débọ̀ àti ọ̀dọ̀ àfáà tó mú mi lọ. Nǹkan bá wọ́ọ̀sì jù báyìí lọ. Ó bá rí mi, ó bá máa bá mi sunkún.
Bọ̀ ah, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mọ́mí ẹ o àti ẹlẹ́dàá tiẹ̀ pàápàá, torí àwọn ló kó ẹ yọ.
Ṣé mi tí mi níyà tí mi ní bàbá, jọ́pọ̀ mo orúkọ ni mí.
Oh, sorry about that.
Tó bá jẹ́ pé mo lóbi ni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹ, ó lè má tó bẹ́ẹ̀ kan tó mọ̀. Ìyà jẹ mí o.
Well, sorry about that. But Adébọ̀wálé, má worry. Just calm down. Anything tí mo bá ní láti fi help, I'll do it. Ṣó ti gbọ́?
Màá dúpẹ́ o.
Sorry.
Because mi ò lágbẹ́kẹ̀lé kan síbi kankan mọ́ báyìí. Gbogbo ẹ̀ kàn sú mi ni.
Pẹ̀lẹ́, everything will be fine. Má worry, màá try best mi. Pẹ̀lẹ́.
Babe.
Yes, dear.
Owó bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ah! Láì ń ṣe Ọlọ́run ọba, o really try gan o, inú mi dẹ̀ dùn.
Lórí Ọlọ́run ọba tó dárúkọ yẹn gangan. Òun ló ń ràn mí lọ́wọ́, tèmi náà fi ń ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run gangan ló yẹ kó dúpẹ́ fún.
Olúwa, mo dúpẹ́ o, tó mú mi pàdé tèmi.
Ah.
Oní tèmi. O ṣé o.
You're welcome. Buhari, you know I'm going soon.
I know.
I'm gonna miss you.
I will miss you more, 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 more. Má fẹ́ fi call disturb ẹ pa.
I'm missing you already. Buhari, lórí ilẹ̀ yẹn, tí mo bá ti padà sí abroad, màá try láti fi iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ mi ni.
Yeah? Yeah.
Màá máa send owó sí ẹ, wàá máa ṣe lọ. Àbí? Máa ṣe lọ díẹ̀díẹ̀. I trust you can do it.
Mo dẹ̀ promise ẹ, mi ò ní disappoint ẹ. Màá ṣe ju bí tó rán mi lọ.
Ṣé mo pélé ayé mi mo gbélé ẹ lọ́wọ́?
Ayé ò dẹ̀ ní bàjẹ́ látọwọ́ mi.
Yeah, who is there? Come in.
Hey, babe.
Sugar pie.
What's up?
How you doing?
Sure, okay.
Mo wà okay. Mo wà pa.
Hey, what's up?
So, boy.
Ọ̀rẹ́, ó dẹ̀ kí babe mi dáadáa now.
Oh, babe. Ṣọwá.
What's up with you?
Mo wá rí ẹni. Ó dẹ̀ wà very, very important.
Let's talk here now. You're safe.
Mm? Mm? Mm-mm.
I'm coming. All right. I'm coming.
Kò lè bàjẹ́ láyé. Mi ò ní kékeré, mi ò ní sunkún. Mi ò ní kékeré, mi ò ní rógún ìgbé. Mi ò ní kékeré.
Bọ̀wálé.
Babe.
Jọ, mò ń wá nǹkan nínú yàrá ń sìn, mo wá come across document yìí. Jọ, èmi ń ṣiṣẹ́ day and night. Mò ń send owó fún ẹ̀kọ́ bá mi kọ́ ilé. Orúkọ ẹ̀ ló ń fi sí gbogbo document.
Ah ah, ṣèbí Mr. and Mrs. Ọ̀nàbọ̀wálé ló wà ń bẹ̀.
Jọ, Ọ̀nàbọ̀wálé yẹn, ṣé orúkọ ti tèmi ni? No, mò ń béèrè question lọ́wọ́ ẹ̀, ṣé orúkọ ti tèmi ni?
Take it easy now.
Ah, ah. Àbẹ́ẹ̀dẹ̀ gbà mí kẹ́, mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ tún ní pé kí n take it easy. Mò ń sọ̀rọ̀ rẹ̀ tún jókòó dìde.
Má ro bó ṣe ń ro yìí o.
Ṣé o mọ̀ pé gold digger ni ẹ? Ṣé o mọ̀ pé gold digger ni ẹ? Bó ṣe ti ń sọ̀rọ̀ tó ń kánná tó wọ̀ ẹ́ ti ń lẹ̀ yẹn, bí gold digger ṣe máa ń ṣe nìyẹn.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ o.
Ah, kò dẹ̀ ní rí bẹ́ẹ̀ fún ẹ bó ṣe sọ yìí.
But you know I love you.
Ah, I know, I know you love me, I love you too now.
I cannot get
But tó lẹ́lẹ̀ tí ń lọ́ọ̀gì gan.
No, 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 babe, babe, babe. We can settle these things.
Wo, tí o máa ṣe pé ibi tí mo wà, á mọ òfin ni, torí ẹ̀ mọ òfin bíbẹ̀ mọ̀ bá ti pa ẹ́ dànù. Bẹ́ẹ̀ ni, torí bí mo ṣe ń bọ̀ yìí, ó dàbí pé kí n yí ọrùn ẹ kí n pa ẹ́ dànù. Wọ́n lé ní bàbá iṣẹ́.
But calm down now. A lè settle kí ni yìí now.
So o raise voice ẹ fún mi.
Wàhálà mi ò tó bẹ́ẹ̀, Ọlọ́run.
Ṣé o ní tí mo bá dìgbàjú rẹ̀ mọ́ṣúárì ìwé rẹ̀ lóyà ìta nínú ilé mi?
Baby, kò lè tó yìí.
Mo ní kó bọ́ síta nínú ilé mi, máa dìgbàjú rẹ̀. Bọ́ síta nínú ilé mi, kó gẹ̀dà. Bọ́ síta nínú ilé mi. Àmì get out! Get out!
Yeah.
Ah, get out!
Oh, the John, jẹ́ kí n explain fún ẹ lọ́nà.
Ẹranko.
Jẹ́ explain.
Bọ́ síta. Bọ́ síta, bọ́ síta. Mo ní kó bọ́ síta, ṣùgbọ́n ó fẹ́ tà mí ní bọ́ta, bọ́ síta. Olè, olè. Ọ̀rẹ́ mi, gbà mí, wo lórí burúkú máa ṣàǹfààní ọmọ ìjọba ẹ̀rí tí jẹ́ kó sáyà.
Kò dẹ̀ ní bó ṣe ń sọ yìí o.
Tí bá ń sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, máa dígbà jùlọ yìí máa kú ẹ̀ náà ayé náà máa. Ọ̀rẹ́ mi, sórí mi sọ fún ẹ tẹ́lẹ̀, sórí olórí burúkú máa ṣàǹfààní yìí tí mò ń send owó sí pé kó bá mi kọ́ lórúkọ rẹ̀ lọ fi sínú lẹ́yẹ.
Kò dẹ̀ ní bó ṣe ń sọ yìí o.
Kí ni ò rí bẹ́ẹ̀? O fojú orúkọ ẹ̀ sínú ilé. Ṣé mo sọ fẹ́ pé pàrọ̀ ọ̀dà lórí burúkú?
Ọ̀rẹ́ Mr. and Mrs. Ọmọbọ̀wálé ló wà nínú document yìí. Àti wá ní ìjọ kí ni kò tó ṣẹlẹ̀ náà? Ìforúkọ mi àjẹ́ ló wà níbẹ̀.
Ọ̀rẹ́ mi, ṣòro ẹgbẹ́ rẹ gbọ́dọ̀ bẹ̀. Kó síta ọlọ́ọ̀ṣọ́ ọ̀lẹ̀. Ọ̀dà àwọn tó yẹ ká jẹ jáde láti inú kílẹ̀. Wọ́n ṣì ọ̀rẹ́ mi ò máa gbà mí kẹ́. Wọlé tiẹ̀, wọ́n mọ̀ tẹ́ pé kọ́kọ́ kó tako sálẹ̀ wọlé. Mo máa ṣiṣẹ́ o, mo ṣiṣẹ́ wọlé ọ̀rẹ́ mi.
Ṣé eléyìí náà tún ní wá rí ibi títí ẹ̀ báyìí?
Mr. Bọ̀wálé, kò lè rí bẹ́ẹ̀ ni mo fi ní kẹ́ ẹ kíra yín kú oríire. Ẹ ti pàdé ẹ fẹ́ràn hà yín nù, kẹ́ ẹ mọ́ yọ̀, kẹ́ ẹ mọ́ dúpẹ́ lókù. Àmọ́ o, gbogbo bí bá ṣe ń lọ, ẹ má fàdúrà lẹ̀ o.
Ah, mi ní fílẹ̀.
Kẹ́ ẹ sì máa yọjú sí mi, kẹ́ ẹ máa fi tó mi létí.
Mo ti gbọ́.
Kémi náà máa mọ̀ bó bá ṣe ń lọ.
Mo ti gbọ́.
Àwa náà ní dákẹ́ àdúrà fún yín.
Ah, àfa, ẹ ṣé o.
Bàjẹ́ láyé, ìràwọ̀ ẹ̀dá,
Yes,
ìràwọ̀ ẹ̀dá.
Ah, thank you. Era, sir. Sir, I have a very good news to share with you.
Good news?
Yes, sir.
Okay.
Àwọn The Genius wọ́n ti approve contract wa. And wọ́n ní tó bá di next week pé ká wá pick up check wa because wọ́n ready láti san 75% upfront payment for wa.
Wow!
Yeah.
You again? Irọ́ ni o.
Ah.
Oh my God.
In fact, I am so excited about this. I am so. Ah, ọ̀gá, tí ẹ bá mọ iye àwa tá a wà lórí contract yìí.
Ṣé mi ló fẹ́ sọ fún mi?
Ah, mo kò ṣáà wò pé no, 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 no. This is ours. This belongs to us. And finally, we got it.
Ah. Látìgbà tí ẹ ti join company wa, òun la ti ní ìlọsíwájú
Thank you, sir.
in all angle.
Thank you, sir.
In fact, ẹ̀yin ló yẹ ká máa pè ní ajé.
Wow. Thank you, thank you, sir.
If I must confess to you, kó tó di pé I employ yín, má ṣe o, a ti fẹ́ shut down company yìí.
Ah, God.
But since you step into this company, everything ti ń lọ bá a ṣe fẹ́.
Ah, thank God.
Contract lọ́tún, contract lósì.
Thank God.
Ó wá ṣe bíi pé àwa gan la mọ̀ ọ́ ṣe jù.
Oh, thank God.
Well,
Thank you, thank you, sir.
èmi náà ní good news fún yín.
Oh, really?
Yeah.
Another contract?
No.
Oh, okay, okay.
The board of directors a ṣe meeting.
Okay. Okay, sir.
A wá wò pé ènìyàn tí ó ń ṣe ṣiṣẹ́ ẹlòmíì bí iṣẹ́ títí ẹ̀ gangan, ó yẹ kí a ṣe nǹkan kan fún kínú ẹ lè dùn.
So kó tún lè tẹpá mọ́ṣẹ́, a wá pinnu láti fún yín ní gift kékeré kan.
Me?
Yes, and you deserve more better than that.
Oh, thank you, sir.
You're welcome.
Thank you very much, sir.
Ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Mi ò ní kékeré, mi ò ní sunkún, mi ò ní kékeré, mi ò ní rogun ìgbé. Mi ò ní kékeré, mi ò ní sunkún, mi ò ní ké, mi ò ní rogun ìgbé, mi ò ní rogun ìgbé.
Hey, answer. Hey, shut up. Ó ti pẹ́ ta tí monitor yín. Officer, search this car. Hey, oya. Hey, come and open the car. Shut up! Open the car. Hey, officer, search. Hey, shut up. Hey, exhibit. Hey, kneel down. Oya, enter. Enter. Oya. Enter this car, my friend. Are you enter this car? I enter this car. Enter. Enter this car. Enter the car. Oya, move it. Enter the car.
Mr. Bidemi.
Yes, sir.
Ṣé ẹ bínú pé mo gbàsìkò yín ní weekend yìí?
Oh, not at all, sir. Mi ì bínú, sir.
Ẹ sure?
Bẹ́ẹ̀ ni, sir.
Ó wá túmọ̀ sí wípé òpin ní Ṣọlá.
Bẹ́ẹ̀ ni, sir.
Mo really appreciate.
Thank you, sir.
Mo dẹ̀ ní àwọn ìbéèrè díẹ̀ kan tí mo fẹ́ bi yín léèrè, tẹ́ bá mind.
Ah, no problem. Mi mind, sir. Ẹ bí mi.
Mo dúpẹ́ fún opportunity tẹ́ fún mi.
Oh, thank you, sir.
Ọkọ yín kọ́ àtàwọn àbúrò mi?
Mi tí marry, sir.
Really?
Yes. Mi tí marry. Actually, mo ti try so many relationships, but unfortunately kò sí tí ó bọ́ sí fún mi. Mi ò mọ nǹkan tí mo ṣe, bóyá ká sọ wípé mi ò ní luck ọkùnrin gidi ni. Bó ṣe ń gbé mi ló ń gbé mi jùlẹ̀, tó dẹ̀ jẹ́ nǹkan tó ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi ní gbogbo ìgbà. So mo kàn decide láti pa ọkàn mi pọ̀ sójú kan, mo dẹ̀ marry ara mi, and ever since I've been good. I'm fine on my own, I'm good.
Abídèmí.
Yes, sir.
Will you marry me?
Èsì wo ni wọ́n wà fi fún?
Èsì kí ni mo fẹ́ fún màámi? Èmi sọ pé mi ò ṣe ni.
Ó dárò olóòṣè, àṣebáyìí ló gọ̀tọ̀. Kí ló ń ṣe ẹ́? Ó yẹ kó shine your face ni, ó yẹ kó ṣí ọpọlọ ẹ sílẹ̀. Ah, ẹ gbà mí, ládùúgbò tèmi tí ń gbà tipẹ́ pẹ́ẹ́n tó ń ṣe wá lóore, tó ń gbọ́ jíjẹ, tó ń gbọ́ mímu wa yìí, kó tiẹ̀ déédéé nà sọ́mọ mi, kó lóun fẹ́ fẹ́, ayọ̀ mi tún fi kún sí ni. Ìwọ wá sọ wípé o ò fún lésì. Ẹ́.
Màámi, kí ni mo fẹ́ fún lésì fún? Ẹ jọ̀ọ́, ṣé torí pé èèyàn wá ń ṣe nǹkan fún wa, ó ra mọ́tò fún mi, ṣé kí wọ́n á lọ torí ẹ̀ kí n tira mi sí
Ṣé o rò pé mọ́tò ra mọ́tò lásán ni? Jọ, iléeṣẹ́ tó gbẹ̀ ẹ́ sí, tó ń tọ́jú ẹ̀, owó ò mọ èrò ọkàn ẹ̀ ni. Ìwọ ò rí èrò ọkàn ọkùnrin, ò mọ èrò ọkàn kó ti wò wípé ó dàbẹ̀ pé ẹni tó ń ṣe nǹkan báyìí fún gbogbo ẹbí mi ẹ́, ó wá fẹ́ ṣe kiri. Ó jẹ́ tètè sọ fún pé o ti gbọ́, o ti gbà.
Bó o ti gbà bíi ti báwo? Èmi ò ní feelings fún.
O ò ní feelings fún.
Ẹ.
Ó jẹ́ lọ ní feelings fún, kó lè tètè ṣe orí ọwọ́ ẹ̀ tó fẹ́ ṣe fún wa pátápátá, ká máa milẹ̀ gbẹ́nú ọlá. Ó jẹ́ lọ ní feelings fún, Àbí kí ló ń ṣe ẹ́? Kí ló à ń sọ? Ó tiẹ̀ da ilé ìmọ̀ ọ̀rin. Ó tiẹ̀ jẹ́ pé onírìn ìranù ni. Kí ni? Wábí, wábí, wábí.
Kí ló ṣe é tó ń ta gọ́gọ́ báyìí?
Ó máa ta gọ́gọ́. Mo mọ. Ṣé rí jẹ́?
Ẹ mo rí
Ṣé o rí? Ṣé o rọ́mọ Ṣé o rí?
Ẹ gbà mí.
Torí ohun tó kó jọ. Ṣé orí ohun tó kó jọ, ìwọ ọmọ yìí, mo sọ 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 sọ, ò fẹ́ gbọ́.
Mọ́mì, sìgá.
Bó ṣe ń ṣayé.
Sìgá.
Bó ṣe ń ṣayé ìṣekúṣe.
Mami,
Bó ń ṣayé ìṣekúṣe.
Ẹni sùúrù, ẹni sùúrù, mami, ẹni
Ṣayé ìṣekúṣe. Má bàyọ̀ mi jẹ́. Má bàyọ̀ mi jẹ́.
Sùúrù, mami. Ewu ọdún ọmọ ló ní gbogbo pálapàla tó kó sínú báàgì yìí. Mami, ẹni sùúrù.
Ọ̀rọ̀ méje ní sùúrù.
Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá.
Baby.
Látàárọ̀. Ah! Kò easy láti jẹ́ ọmọkùnrin o. Aya mi.
Eh, my love. How are you?
Fine.
How was your day?
It was awesome. But tó rẹ̀ mí.
Yeah, pẹ̀lẹ́, sorry, love.
Ó ṣe.
Báwo ni iṣẹ́?
A ti ṣe tèmi kúrò ńbẹ̀. Kọ́lọ́mbà falùbárẹ́kà sí lóko.
Ọlọ́run fi báríkà sí.
Àmín.
Pẹ̀lẹ́ ọkọ mi. That means you need a good massage.
Huh? You always know exactly what I want.
Yes, that's why I'm your wife.
You are the best for me.
Thank you, baby.
Tí ẹ wá dúró náà, dúró náà, dúró náà. Ṣé tí n bá ti jáde kúrò nílé, ṣó máa ní àwọn áńgẹ́lì kan tó máa wá remold ẹ̀ fún mi? Because ó máa look more beautiful, more attractive each time tí n bá lọ bí iṣẹ́, tí n bá padà dé. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni, kí ló wà ń bẹ́ẹ̀?
Ọkọ mi, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ìwọ náà ni, ìwọ láńgẹ́lì mi. Ìwọ náà ni, ìwọ lọ́lọ́run rán sí mi láti tún gbèsè ayé mi ṣe. Ìwọ náà ló ń jẹ́ kí n máa dán. Ọwọ́ ẹ ló wà lára mi. Gbogbo nǹkan tí mo dà yìí, ọlá ẹ ni mo fi rí bẹ́ẹ̀.
Wo, Ọlọ́run ló ṣe fà méjèèjì.
Ah, so
Baby, orí adé orí ẹ̀.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Gbogbo ara ló ń wò mí.
Sorry, my love, sorry. Ah, ọmọ kan, mo ti dáná tán. Ìwọ lọ freshen up lókè kí n lọ set dining.
You always know exactly what I want.
Ah, that is why I am here for you.
You are the best.
Thank you, love.
Ẹ ṣé, babe.
All right.
Jẹ́ kí n sáré lọ freshen up.
Okay, babe.
I will join you. Máa ṣe ẹ̀dá ẹni yẹn. Ibi ń pa mí bí mo ṣe ń bọ̀ gan. Díẹ̀ díẹ̀. Díẹ̀ ọ̀yà díẹ̀ bẹ́ẹ̀ ó dá. Má ṣubú. Má ṣubú. Kó lójú ọ̀nà tí ẹ jọ. Ṣé ọ̀yà jọ pẹ̀lẹ́. Try díẹ̀ sí náà jọ, nítorí Ọlọ́run, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jọ náà, pẹ̀lẹ́, nítorí Ọlọ́run. Kúrò ní tí ẹ jọ. Ọ̀yà má bọ̀, má bọ̀, jọ, ọ̀yà bá mi ẹ̀pẹ̀ ó ṣe. Ọ̀yà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jọ díẹ̀ díẹ̀, ọ̀yà ọ̀yà ọ̀yà, jọ pẹ̀lẹ́, díẹ̀ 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 díẹ̀, ọ̀yà pẹ̀lẹ́ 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 náà, ọ̀yà gbẹ́sẹ̀ yẹn díẹ̀ díẹ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, just like that. Thank you, babe. You can do it, okay? Pẹ̀lẹ́, ọ̀yà wọ́n lọ wọlé ń bẹ̀ yẹn. Oh gosh. A máa débẹ̀, a máa débẹ̀, a máa débẹ̀, a máa débẹ̀, a máa débẹ̀. Oh, a máa débẹ̀ nísìnyí.
Ìwọ Ọlọ́run máa jẹ́ kí n rí solution sọ̀rọ̀ ọmọdé yìí kẹ́ ẹ́, jẹ́ n rí solution sọ̀rọ̀ yìí o. Move.
Irú èwo wá leléyìí? Kí náà ràn tèmi báyìí?
Bàbá.
Kí lẹ pé mo ṣe? Ah, olóyè, pẹ̀lẹ́. Ah, bẹ́ẹ̀ làábi ni kó mọ́ bá a sí ni. Bẹ́ẹ̀ ṣàdédé mo ráwọn ọlọ́pàá náà kó àwọn ọmọkùnrin yìí dé. Wọ́n ní iṣẹ́ yahoo wọ́n ń ṣe. Wọ́n bá ní èmi lágbóde ìgbà tí mò ń ta orí, ẹsẹ̀ àti ọwọ́ èèyàn fún àwọn ọmọ yahoo. Mo ní ń bo nípàdé ọlọ́jẹ̀ òun àtàsínwín ló bá tán.
Bàbá, báwo lẹ ṣe jẹ́ sí bàbá yìí gangan?
Bàbá yìí, ará àdúgbò lásán lèmi jẹ́ o.
Ṣe fẹ́ mọ̀ nǹkan tí bàbá yìí ṣe sà? Ṣe rí àwọn ọmọ méjèèjì tá a mú yìí, wọ́n ti jẹ́wọ́ fún wa pátá pé bàbá yìí ní agbódegbà wọn. Yahoo náà ń ṣe, wọ́n dẹ̀ tuntun ti mú nǹkan míì mọ́. So bàbá yìí, apá ẹsẹ̀ tán fi ń ṣe gbogbo iṣẹ́ ibi tán ń ṣe, bàbá yìí ló ń supply wọn.
Ẹ ṣe ti wá ráyè yín, ṣe ti ríbi tẹ bá yé tèmi náà dé báyìí. Wo bí tó bá yé mi jẹ́ dé, ọmọ tó sọ pé ó máa kú, ó ti kú.
Ọmọ ẹ ti kú.
Ọmọ mi ti kú, ó dẹ̀ sọ pé máa padà sẹ́sẹ̀ àárọ̀, mo ti bẹ̀rẹ̀ rìn mí o.
Mo fẹ̀mí rẹ jẹ tìyẹ lọ.
Bàbá dọ̀wọ́n, ẹ máa lọ gbogbo.
Move it. Move.
Ta ló bá yí ẹ débì kan? Ìwọ ló bá yí ara rẹ débẹ̀ o. Mi ò mọrú gbogbo eléyìí báyìí. Ta ló ní kẹ́yìn jẹ́wọ́?
Ìràwọ̀ ẹ̀dá. Try but it will never. Kò lè wọ̀kún láyé.
Mr. Abuwale, irọ́ ni o. Ẹ̀yin ni mo rí tí mi gba físà yìí.
Ojú ẹ̀ ní láti jọjọ́ ẹ̀.
Ẹ ti yàtọ̀ sí tẹ́lẹ̀ o. Ẹ wo bí gbogbo ẹ ti.
Má fi yọ̀ sí náà.
Irọ́ ni.
Kí ló dé?
Ẹ ti yàtọ̀ gan o.
Bẹ́ẹ̀ ni, nígbà tẹ́yìn ò bá gbé contract fún wa, Ọlọ́run dẹ̀ ṣe yanu níbi tó yí ibi tó ju ti yín lọ.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Bọ̀ ṣe Mo ti rí i.
Ṣe bẹ́ẹ̀ náà ti rí. Ẹ̀yin downgrade wa ń gbà yẹ, ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ gbé wa ga.
Kò ṣe bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀.
Kí ni ò ń ṣe bẹ́ẹ̀?
Ẹ má bínú.
Abẹ̀yìn bẹ̀yìn bẹ̀yìn bẹ̀yìn, á sọ gbogbo ọ̀rọ̀ tá a lè sọ.
Ẹ má bínú. Ṣe tí ẹ rí bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe rí yín lẹ́nìí lẹ́nìí? Ẹ gbọ́dọ̀ ṣe tó dáadáa sí mi lẹ́nu. Ẹ máa gba nǹkan kẹ́mi tó lọ náà, ó ti yé yín náà.
Wọ́n ṣá kí n má máa prolong matter pẹ̀lú ẹ. Pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi lọ́fíìsì yín, jẹ́ ẹ sáré ṣe kan kéré kan fún ẹ, because èmi lọ síbì kan ni.
Ẹ ṣé o.
Kí ló account number?
Okay, 22.
22.
33.
33.
44.
44.
55.
Yeah, GT Bank.
Bẹ́ẹ̀ni. Ẹ ti ẹ̀ ṣì rántí.
Mi ò ṣe ní rántí. Gbogbo tips tí mo fún yín lọ́fíìsì yín gbà yẹ.
Ẹ ṣé.
Wẹ́ ṣọ́ọ̀kẹ́.
Yé!
Kí ló ṣe?
Ó wọlé 50K lẹ ṣe. 50K lẹ ṣe láì pọnmọ fún yín.
Kí ló dé?
50 bẹ́ẹ̀.
Ó ti tó.
Ó yẹ kí n máa rọ́ bọ̀bọ̀ fún yín 50,000.
Lórí èlò.
Ah, ẹ ṣé gan. Mo really appreciate. Ẹ ṣé gan sir. Ẹ ṣé.
Olóògùn ni.
Níbo sí mo?
Níbo ló ti wá? Ìwọ ni. Ẹ gbà mí. Ọ̀rẹ́ mi, bàbá bàbá bàbá. Ìwọ láyé ẹ. Mo wálé.
Ní sùúrù.
Mo wálé. Ẹ gbà mí gbogbo ayé. Ṣé bọ́ọ̀rù là ń ṣe kà ní wọ́n pé? Ìwọ ń ṣe tiẹ̀ lọ́sàn-án gangan. Ó ń ṣe ṣìnà tó fi bò lọ́sàn-án gangan níta gbangba nítorí Ọlọ́run. Ẹ ló gba ọmọ pàtí tó tó yẹ. Ló gba ọmọ tó tó yẹ. Ọkọ̀ ọlọ́kọ̀.
Kò ṣe bẹ́ẹ̀.
Kò ṣe báwo? Kò ṣe báwo? No, nígbà tẹ lẹ̀ pọ̀ mọ́ra yín, ṣe ẹ̀jọ̀ connect? Ṣé ẹ fi connection kankan mọ́ra yín?
Nísìn.
Olùsìnẹ́, olùsìnẹ́, olórí burúkú ni ẹ. Ó yà bó ṣó ti rí mi ò bẹ rojọ́. Kọ́kọ́ dà padà.
Kí ni yẹn, kí ni?
Alátìrẹ.
Sílẹ̀ náà.
Owó tó gbà, owó olówó tó gbà. Owó òkú ẹ tó gbà. Dápadà, dápadà, dápadà sísì. Dápadà, padà, padà, padà síbẹ̀, padà síbẹ̀, padà síbẹ̀. Dá sí mi, dá sí mi, dá sí mi, dá sí mi padà. Èrè mi ni ó yá, dá padà sí mi. Ó yá, yá, bàtẹ́.
Ó yá, account number yín. Account number.
Wọ́n máa wo tiẹ̀. 007.
Okay.
533. Tó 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 wà.
Wait.
Okay.
Ó yá, access.
Access bank.
Access ẹ̀. Ó yá, dá padà sí mi.
Ìwọ náà lè fọmọdé.
Jẹ́wọ́ dáadáa. Tó gbórúkọ mi jáde. Sori pé lórí burúkú rẹ. Sori pé olóṣì ọmọ òfò ọmọ àdánù ni ẹ. Jọ torí Ọlọ́run, kí ló máa ń ṣẹ̀yìn ọmọ ayé ìsìn gan-an? Tó jẹ́ wípé ọbẹ̀ ọlọ́bẹ̀ tó ti jiná, ọbẹ̀ ọlọ́bẹ̀ tí ẹni ẹlẹ́ni tó ṣe wàhálà sè tó ti jiná, òun lẹ́yìn máa ń fẹ́ tọ́lá. Ẹ mọ bẹ́ ṣe lè pínlẹ̀ ọbẹ̀ tí yín. O ti rí fine boy àbí? O ti rí fine boy. O fẹ́ fọ̀ lábàtà ọ̀rọ̀ pọ́ mi ló mú kú. Jọ ṣé ọkùnrin máa ń dédé fine tí ò bá ṣe pé ó ní àtìlẹ́yìn obìnrin lẹ́yìn?
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
So ọ̀bọ̀dà láti wá àtìlẹ́yìn tí àbí? Ìwọ kan fẹ́ máa lá mi lọ́kọ̀ọ́ àbí? Ó fẹ́ máa lá mi lọ́kọ̀ọ́ lọ.
Kì í ṣe lábí náà.
Ọ̀rẹ́ Ṣòro ìbùkún.
Mi ní sùúrù.
Can you imagine? Náà lórí kì í jáde sásìkò. Wọ́n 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 náà sọ jáde lẹ́nu. Ẹ ẹ dágúró, padà wá bí. Padà wá bí. Bọ́ síbí báyìí. Bọ́ bí. Bọ́ bí báyìí.
Ẹ ṣáà
Bọ́ bí báyìí. Ọ̀rẹ́ mi, o ṣe okó àdúró sí mi. Bá mú kọ́kọ́rọ́ ọkọ̀ mi. Ó yá, àlàyé, bọ́ sínú ọkọ̀ yẹn.
But mọ́tò mi wà ń bẹ̀ yẹn, babe.
Mọ́tò ẹ̀ wà ń bọ̀.
Mọ́tò mi wà ń bẹ̀ yẹn.
Ah, ṣé o rò pé mi ò mọ bó ṣe ń lọ ni? Kí n fi ẹ́ sílẹ̀ kó o lọ gbé mọ́tò ẹ. Ọmọ yẹn gba one corner ń bí. Ìwọ lọ gbẹ̀yìn yọ sí àbí ẹ lọ pàdé ara yín níwájú.
Jẹ́ kẹ́mi kúkú tẹ̀lé wọn.
Kí wọ́n ṣe kí ni?
Ẹ kẹ́mi tẹ̀lé
Ẹ jẹ́ kó tẹ̀lé mi.
Wá bí abẹ́lẹ̀ jayán. Jọ ṣé o rò pé mo trust ìwọ gangan fúnra ẹ ni?
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ. Ọ̀rẹ́ tímọ́tímọ́ mà ní wà.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ orí burúkú wo?
Ṣé bọ́ ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́ tímọ́tímọ́ kill you there. Jọ ṣé mi ò mọ bó ṣe máa ń fi ojú wọ ọkọ mi ni? Ṣé o rò pé mi ò mọ̀ pé máa àyọ̀ ọkọ mi ni?
Torí pé fine, mo máa ń kí wọn ní mi háì wọn.
Ṣẹ́gbó, ṣẹ́gbó lórí Ṣẹ́gbó lórí burúkú.
Èmi ò háì, kí ni mo fẹ́ fi wọ́n ṣe?
Ó lè, ó lè, ó rẹ́wọ̀ ní ẹ. Ó lọ ṣìgbà tó lọ. Ẹ tó bá lọ, tó bá lọ dẹ̀ mọ́ mi o.
Ẹ ṣáà ní
Gbàgbé báàgì mi, gbàgbé báàgì mi, gbàgbé báàgì mi, gbàgbé báàgì mi.
Ẹ ní sùúrù.
Kí ni ò lè ṣẹlẹ̀ láyé ká?
Ẹ má worry, ẹ má worry, ayé ẹjọ́ ìyàwó yẹn jẹ́ bá yín gbé. Ẹ ọ̀rẹ́ mi.
Mo rà pé ìyàtọ̀ ọmọ yẹn jẹ kùrọ̀ lọ́fẹ̀ẹ́. Má worry. Ó yá, wọlé, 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 wọlé. Wọlé, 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 ẹ jẹ́ máa ru nǹkan mi lọlé. Ojú lalákàn fi ń ṣọ́rí. Ojú lalákàn fi ń ṣọ́rí.
Máa délé lọ jẹ́ gbé mọ́tò tèmi.
Ó lè lo egbé. Egbé. Egbé kó gbé ẹ délé. Tó bá dẹ̀ jẹ́ kó máa lọ gbé ẹ sókùnrin, wàhálà ayé tiẹ̀ nìyẹn.
Ìyàwó mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wá wù, èyí tí mo ti ṣẹ̀ tẹ́lẹ̀ àbí èyí tí mo tún ṣẹ̀ lónìí, jọ̀ọ́ dáríjì mi. Please, I am totally sorry. I just want peace to reign in this home. Jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀. Please. Ìjà lénìí, ìjà lánàá, ìjà lójoojúmọ́. Ó ti sú mi. I just want peace between you and I. Please, jọ̀ọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́, mo ń bẹ̀ ẹ́ ni. Mo ń bẹ̀ ẹ́. Foríjì mi.
Bọ̀wálé. So ìwọ lọ́rọ̀ tútù lẹ́nu. No, so you can be this calm. You can be this gentle. So o lọ́rọ̀ gidi báyìí lẹ́nu. Ṣé bó máa ń ṣòbẹ̀ ni pé ó lágídí ni? Wàá máa léfùrù kọ̀kọ̀ léfùrù kọ̀kọ̀ pẹ̀lú mi nínú ilé. Wàá máa jà bí obìnrin. Any small thing báyìí, ìwọ náà wàá ti sáré gbóhùn sókè, wàá ti sáré ruga sókè, o fẹ́ bóbìnrin jà. So o lè gentle báyìí.
Má bínú.
Of course, me too, I want peace in this house.
That is exactly what I want.
Ah, why won't I want peace? Ṣé ṣọkọ àtìyàwó kọ́ lèmi àti ẹni? Ṣó yẹ kó máa gbóhùn wa lójoojúmọ́ ni? Ṣó yẹ ká máa jà ni? Jọ, kí ni nǹkan tí ó kí ni iye ọkọ àtìyàwó ṣe bí ìfẹ́ ni? Ìfẹ́ ni nà ó yẹ kájọ wà nírẹ̀pọ̀ ni, kájọ wà nínú ìfẹ́ ni. Kí ni wájọ máa dùn lójoojúmọ́? But you don't understand me. You always get me upset. Ah, mo wà fún níwà, òun ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀. Tíyàn bá báyọ̀ rìn, tó bá níyàwó àbí tó bá lọ́kọ àbí tó bá lọ́rẹ̀ẹ́, wàá mọ irú ìwà tó ní, wàá mọ irú èèyàn tó jẹ́, wàá mọ àwọn nǹkan tó fẹ́, àwọn nǹkan tí ò fẹ́. You know the things I like, you know the things I don't like. Àwọn nǹkan tí mi ò like, Bọ̀wálé, stop doing them, stop it.
I promise. I cross my heart. I will keep doing my best right from this moment. I just did today, and I'm going to try more. Please, let peace reign. I'm tired of fighting you.
I'm tired of calling you out. I just want peace between you and I. And you know I love you.
One peace, one peace, one peace. Bẹ̀rẹ̀ sí ṣe campaign peace ẹ̀sìn. One peace, one peace. But I've heard you, I've heard you. Gbogbo nǹkan tó sọ pátápátá wọn ni mo ti gbọ́. If you want me to be calm for you, you have to give me 5 million naira.
Babe, I double it.
What?
Trust me.
Are you for real?
Yes.
Thank you.
You're welcome. You know what?
Huh?
We need to do something upstairs.
What something are you doing?
After you, babe.
I'm not in the mood today, please. Please, Please.
Ha.
I don't have energy. I don't I don't have energy.
Okay. Ṣé kí n do top in 2 million? Mo fẹ́ débẹ̀ sẹ́. Gbé mi débẹ̀.
Kúkú round and up.
Oh yeah, 15 M.
15 a.m.
Let me do it for you.
No, let's go there.
Ah. I'm happy today.
I'm happy too. But I'm getting my transfer tonight.
Yes.
Hey.
You're getting it now. Debo. Tí n bá ṣàlàyé fún ẹ wípé ọ̀rọ̀ Abídèmí yé mi mọ́, bàbá ńlá irọ́ mo ti ń pa fún ẹ. Ìwà tó ń wù these days, ṣùgbọ́n kí obìnrin máa hùwà jẹ́ pé ó ń frustrate ọkọ ẹ̀. Wo, ó ti sú mi.
Kí ni Bídèmí ṣe? Ó kàn ń sọ lọ ń sọ bọ̀ ni, kí ló ṣe?
Abídèmí sọ fún mi wípé láìsí òun páyé mi ò lè dà, pé mi ò lè jẹ́ èèyàn.
Ah, ṣe kí kò ṣe pé òun parọ́ wa? Abídèmí ṣe máa sọ pé tó tún láìsí òun ò lè jẹ́ èèyàn?
Ṣé mo ti wá parọ́ orú ẹ̀ fún ẹ lánàá rí? Àbí ṣé mo ti pẹ́ lórí fóònù sọ fún ẹ wípé àdébọ̀ o, ohun tí Bídèmí ṣe o, ohun tí Bídèmí ṣe o, ohun tó ṣe o? Mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ rí náà.
Bídèmí really said that? Well, nǹkan tí mo máa sọ fún ẹ lélẹ̀. Ṣọ́ra àwọn obìnrin, naturally, kéèyàn máa expect àìdá lọ́dọ̀ wọn, bọ́lá ń ṣe dá wọn nìyẹn. Ọjọ́ tó ń bá ṣe ètò dáa, gbà pé mistake náà ṣe. Tóbìnrin bá ń ṣe bí obìnrin, kí wọ́n náà ṣe bí ọkùnrin. Nǹkan tí mo lè sọ fún ẹ nìyẹn.
Ohun tí wọn náà máa tún sọ ni.
Ah, ṣé kí ni kò pa ni? Ó dáa, mọ̀bẹ kò pa. Ẹ wà ní sùúrù ni.
Mo ti gbọ́.
Àwọn leather chair tẹ́ ló tẹ́tẹ̀lẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, irú àwọn lè mú lò.
So ẹ ṣe change sí àwọn aláṣọ báyìí sí.
Wẹ́, ilé náà dẹ̀ fine o.
They are good furnitures. Tẹ bá lò ní ọ́fíìsì yín báyìí, sẹ́pẹ́ ni.
Wá wá wá, manager, ṣé igi tó dalẹ̀ lò sí?
Ah, ẹ kẹ́ trust me, à sí ní iṣẹ́ tó bàjẹ́ rárá. Ẹ trust me now.
Èmi náà trust ẹ. Kò ń ṣe ni mo ti ń patronize yín.
God bless you. Ah ah, no be today.
Ó dẹ̀ mọ̀ wípé every year òun máa change gbogbo furniture office mi.
Exactly.
I want to do the same this year.
Ẹ tẹ wò, ẹ wò, ẹ filẹ̀. Tẹ bá jókòó báyìí, as in káwọn òfìrè gàngà jókòó, ó máa dúró re ni.
Mo trust ẹ, gbà síbẹ̀.
Bẹ́ẹ̀ ti wá rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ àwọn ṣá o, ọbẹ̀ tó dùn báyìí, Mr. Bawale, owó ló pa á.
A máa change ẹ̀. So ẹ máa wá sọ́fíìsì mi láti wá wo eléyìí tó máa fit inú àwọn ọ́fíìsì mi, but eléyìí, èmi like eléyìí o, mo like eléyìí. Èlé ló wá bá dé báyìí?
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Owó ló pa.
Ẹdí ti dé.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Alaba Musa o.
Chief Olúṣọlá, ojú mi ò lè máa tàn mí, ẹ̀yin náà ni. Ah! Àṣé ilé ayé ni ẹ̀san ẹ̀dá ti bẹ̀rẹ̀, manager.
Mr. Bawale, ṣé mọ bàbá yìí ni?
Wo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ orí mi tí yóò padà lẹ́yìn mi. Tí n bá sọ ohun tí bàbá yìí tó fi ojú mi rí, you won't believe it.
Ẹ Bọ̀wálé, Bọ̀wálé, mo bẹ̀ ẹlẹ́dẹ̀ ẹ, má jẹ́ ká ká òwú àkàsẹ́yìn. Ẹ gbogbo nǹkan tí ò bá ṣẹlẹ̀, ẹ foríjì mi. Ẹ mi ò mọ̀ pé àfọwọ́bà fi sílẹ̀ lọ́rọ̀ lé ayé. Ẹ mi ò mọ̀ pé kò dáa kí wọ́n máa wáyé máyà. Wò ó, ṣàforíjì mi.
Ah, chief, kò tó bẹ́ẹ̀, ah ah ah, ẹ pẹ̀lẹ́, ah, ee ee, ah.
Ẹ má kú sí ṣọ́ọ̀bù mi bàbá.
Ẹ má Ah, ẹ pẹ̀lẹ́, ah.
Ẹ fẹ́ kú sí.
Ah.
Ẹ̀yà tó kú má pa mọ̀nà ló má lọ.
Iye chief, èmi ti dáríjì yín tipẹ́tipẹ́, ṣe bẹ́ẹ̀ mi ní, ṣe bẹ́ẹ̀ yín ní.
Ẹ̀kan ti fojú mímu hàn. Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ó kọ̀ mí sílẹ̀. Mi ò bínú mọ́. Ọlọ́run ti gbèjà mi jà.
Iṣẹ́ èṣù ni.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Iṣẹ́ èṣù ni.
Èṣù la máa ń parọ́ mọ́. Ah, ó má dùn mí o, ó dùn mí fún yín.
Àforíjì ẹ̀ ni mo tọrọ. Jọ̀ọ́, torí Ọlọ́run, foríjì mi.
Wẹ́.
Foríjì mi.
Èmi ti gbàgbé gbogbo ẹ o.
Foríjì mi.
Èmi ò ní sínú mọ́ o. Ọlọ́run ti jà fẹ́ mi o.
Ó ṣe. Ó yá.
Ẹ wo, ẹ ṣáà kì í ṣàbáyé wà kankan.
Daddy, ẹ sì mọ̀ pé látàrọ àròwó wọ́n tún fẹ́ fún wa lówó, ẹ tún ní ká kọ̀. Daddy, ẹ jẹ́ ká gbà o.
Chief, gbà. Ẹ gbà náà.
Mi ò fẹ́ wó.
Ẹ gbà, ẹ gbà.
Àní mi ò fẹ́ wó.
Ẹ gbà.
Ẹ́.
Ẹ gbà, ẹ gbà. Ẹ wò, ẹ gbà, ẹ gbà. Òun ní, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹ gbà, ẹ gbà. Òun ní.
Ah. Ah. Ó tún fún mi lówó.
Bẹ́ẹ̀ ni.
Adúrú owó yìí ló fún mi.
Kò tó kankan.
Wàá máa pàdé aláàánú.
Àmín.
Ẹ gbogbo àdáwọ́lé ẹ á máa yọrí sí rere.
Àmín, àmín. Chief, Tinúkẹ́ tẹ̀ wá ń kọ̀.
Má ṣe o. Bọ̀wálé.
Sá.
Tinúkẹ́ ti kú.
Ó ti kú. Ah! Ah!
Ó ṣe o, Bọ̀wálé.
Ẹ pàṣẹ fún jà lọ. Ẹ ṣé o. Àmọ́ ta ni bàbá yẹn?
Ah! Chief Olúṣọlá. Ọlọ́run máa kú iṣẹ́ o. Tó bá mọ Chief Olúṣọlá some years back, o ò ní believe pé òun ló lè wà nínú position tí ó wà lénìí.
Àmọ́ kí ló wá ṣe wọ́n bẹ̀ yẹn?
Tó bá dijọ́ mi, ọmọ máa sọ nípa ẹ̀.
Àwọn máa sọ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni báwo wá ní ọ̀rọ̀ chair yẹn? Mo ní 5 minutes.
Ó dẹ̀ ń bẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ ń lọ náà. Bó bá lè mọ̀ ń bẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ ń lọ náà.
Abídèmí ò dẹ̀ jọ nítorí Ọlọ́run.
Jọ fún kí ni jàre?
Ṣé o lè gbé ọmọ lọ sí school ni?
Ṣé wọn náà lè gbé ọmọ lọ sí school ni? No, sọ fún mi, ṣé o lè gbé ọmọ lọ sí school ni, Bọ̀wálé? Àbí kí ni big deal nínú nǹkan tí mo ní kó ṣe? Ọmọ ń jẹun lọ́wọ́, dẹ̀ fún wa ní 5 minutes kó bẹ́ẹ̀ fi jẹun tán, kó bá mi drop ẹ̀ sí school. Ó lè bẹ̀rẹ̀ sí pòfòrò látàrọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ẹ́?
Ṣé ohun tó mọ̀ tèmi mọ̀ ẹ́ pé ohun tí mo fẹ́ lọ ṣe wà very very important. Contract tí mo fẹ́ lọ defend is for the betterment of the both for our family. And why are you doing all this to me?
Òkè gbẹ́ni dákẹ́jà rẹ̀. Ah, kí ni nǹkan tó ti ẹ̀ sọ tí ó dùn mọ́ ẹ lẹ́nu náà? O ìwọ fẹ́ lọ defend the contract àbí? O abandon ọmọ sílé, o fọmọ ẹ sílẹ̀, ọmọ tó bí nínú ara ẹ, o fẹ́ lọ defend the contract. Contract yẹn wà important ju ọmọ ẹ lọ àbí? Lọ sọ fún mi, contract yẹn wà important ju ọmọ tó bí nínú ẹ lọ àbí? Kí ni nǹkan tó ń bá mi sọ? Kí ni nǹkan tó ti ẹ̀ sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ gan pàápàá? Ẹ mọ̀ gbà mí kẹ́, àbẹ́mi ni mo dẹ̀ ń sọ nǹkan tí ò dùn lẹ́nu ni ọmọ tó bí nínú ẹ àti contract lásán lásán, contract lásán lásán.
Jọ now, gbogbo owó tí n bá make níbi contract yìí náà, máa fi tọ́jú ẹ, tọ́jú ọmọ àtàwọn mọ̀lẹ́bí. Kí ló tún kù?
Ẹ gbà mí, o ti sílẹ̀kùn, o ti sílẹ̀kùn, o ti sílẹ̀kùn ní jáwọ́ sí jáwọ́ bọ̀ wálé. Jọ, kí ló tí ì ṣe fún mọ̀lẹ́bí mi tó ń sílẹ̀kùn torí Ọlọ́run? Ṣé o tí ì kọ́lé fún wọn ni? Àbọ̀ o ti ra mọ́tò? O ti sílẹ̀kùn lẹ́mi lórí.
Ṣé mo dárúkọ mọ́mí àbí dáadáa bá ń tiẹ̀?
Ọjọ́ kí ló tún kù? Kí ló sọ sí? Náà kí ló sọ jáde lẹ́nu sí? Mọ́mí àti dáàdì àti mọ́mí àbí kí ni nǹkan tó sọ jáde lẹ́nu? O ti sílẹ̀kùn, o ti sílẹ̀kùn, kò sí wàhálà. Mọ̀ tó dé.
Ẹ ló sà.
Ọmọ lọ sí school,
Ẹ wò, mo ti ń bọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I'm on my way. Under few minutes màá dọ̀dọ̀ yín ní ìsìn, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Ó dà pé lè ṣe èrè ṣá, tí ń bó ṣe orí burúkú wo. Ṣé o rò pé mò ń bẹ ṣeré ni? No, ṣé mo rò pé mò ń bẹ ṣeré? Tiẹ̀ kọ́kọ́ rọ padà báyìí. Ẹ ẹ rọ dáadáa, rọ sójú kan padà. Ṣé o rò pé mò ń bẹ ṣeré ni?
Mo lọ ṣe ṣe báyìí.
Báwo lọ ṣe ṣe báwo? Mo lọ lọ sẹ́ni òun báwo lórí burúkú sọ̀rọ̀, òun sọ pé ò ní pẹ́ débẹ̀, ò ní pẹ́ débọ̀. Ó mọ̀ mi tó mọ̀ kó tó bá kọjá ìgbà rẹ̀, mo lè sẹ́ níbò létà. Kí ló ṣe? Sórí lẹ́nu ṣòtú wá fẹ́ gbọ́.
Ó dẹ̀ jọ́ náà.
Ṣòro ọmọ yẹn kò ní lọ school, ìwọ náà ò ní lọ bíṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ló fẹ́ gbà báyìí?
Anybody ò ní jáde nínú ilé. Gbé gbé gbé.
Abídèmí, gbogbo eléyìí tó ń ṣe fún mi yóò dáa o. Mo lẹ́lẹ́dàá tèmi o.
Ìgbà tó rùn bá jọ lá ọpọlọ wa yọ sí bíbá.
Mo lẹ́lẹ́dàá tèmi o.
Wàá máa gbọ́rọ̀ lọ́jọ́ mi.
Mo ti kó tèmi o.
Ìyá ò ṣe mọ̀.
Ìwọ má torí pé mo ti kúrò ní kitchen bẹ́ẹ̀, mo máa wá ṣe yàmàyàmá bẹ́ẹ̀ yẹn. Mo ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe kíá o.
Ọ̀rẹ́ mi, báwo ni jàre?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣáà máa dán tí ó kàn fine sí mi.
Ah, kí ni mo fẹ́ ṣe? Ayé mi mo wá, mi ò wáyé aláyè.
Àbí o? Bí tí ẹ kàn jáde sí ni.
Ah, kí mo wá fẹ́ ṣe?
Ó ga o.
Alpha, kí ló ń ṣẹlẹ̀?
Mo wá ọ̀rẹ́ mi, mo kàn ní wá rí ẹni.
Bó nìkan? Mo wà ń bí.
Ọ̀rẹ́, má jẹ́ ń fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Sórí a kì í bára ẹni rìn ká má tó rẹ ní bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ bàbá yìí ni mo wá bẹ́ẹ̀ sọ. Sórí bó ṣe ń treat bàbá yìí, ah, kò dùn mọ́ mi o, ah, rárá rárá, because Ọlọ́run ti kẹ́ ẹ, ó ti fún ẹ ní nǹkan tó ń wá, ó fún ẹ ní ibùjókòó ayọ̀, ó ní láti farabalẹ̀. Ẹ èèyàn dáadáa ni bàbá yìí.
Bàbá wo?
Ọkọ ẹ, of course.
Ọkọ mi ló ń pè ní bàbá?
Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé nílẹ̀ Yorùbá, téèyàn bá ti fọkọ, bàbá ìlọkọ èèyàn.
Ẹ̀ẹ́. Jọ̀ọ́, ṣé bàbá yìí wá sọ fún ẹ pé òun ò ní sinmi ni àbí báwo?
Rárá o, ọkọ ẹ̀ ò ń ṣẹlẹ́jọ́, ọkọ ẹ̀ ò pè mí, kò rojọ́ fún mi.
Because mo ṣẹ̀ fẹ́ bí ẹ náà ni pé ṣé ó pè ẹ́ lórí fóònù ni, àbó wá bẹ́ ẹ ni, àbẹ́ pàdé ara yín ni tó fi rojọ́ fún ẹ pé òun ò ní fọkànbalẹ̀ nínú ilé tó ń wá o, àbó òun ò ní sinmi?
Ọkọ ẹ̀ ò ń ṣẹlẹ́jọ́, wọn tí ẹ béèrè kọ́kọ́ lọ́wọ́ mi àti ẹ̀jọ́ jókòó wọn náà wọn ká sọ̀rọ̀ rí, àmọ́ mò ń rí. Ah, ọ̀rẹ́, mò ń rí. In fact, tó bá wà pẹ̀lú mi gbà mí, tọkọ ẹ bá pè é, bó ṣe máa ń dọ́kọ ẹ lóhùn, ah, kò dáa rárá, kò dáa, kò dáa, ọ̀rẹ́ mi.
So bó ṣe máa ń wá sí inú ilé wa yẹn, o máa wá ń kọ report lẹ́ni, àbí? O máa ń kọ report gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àtọkọ mi. O ti wá kọ́ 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 kọ́, ó ti wá kún báyìí, ìwé ti kún báyìí, result ẹ̀ ló wá fún mi báyìí o, àbí báwo?
Ọ̀rẹ́ mi, èwo ni report náà? Ọ̀rọ̀ tá à ń sọ yìí, èmi kàn ní kí n gbà ẹ́ nímọ̀ràn ni. Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ ni wá, kò sí ibùjókòó tó dùn, gbogbo akọ̀múnú ara wa dùn ni. Just calm down and enjoy your home. Má jẹ́ káwọn ọmọ tí ò tó kọ́kọ́ gbọ́kọ́ mọ́ ẹ lọ́wọ́. Jọ fún rẹ̀ ń sìn mí, jẹ́ kọ́kàn bàbá ìbalẹ̀, ọkàn ò balẹ̀. Jọ, ọ̀rẹ́ mi.
Ọkọ ẹ̀ ò balẹ̀?
Bẹ́ẹ̀ ni.
So ìwọ ló máa ṣàlàyé wípé ọkọ mi ò balẹ̀, àbí? No, ìwọ ló máa sọ wípé ọkọ mi ò balẹ̀ nínú ilé, àbí?
Ọ̀rẹ́ mi, tóbìnrin bá fi ìwà kún ẹwà, wo, ó máa ń jẹ́ kí ibùjókòó dùn ni. Ọkọ ẹ máa gbà tiẹ̀ sí ni. Ìwọ́dẹ̀rẹ̀ onẹ́wà, ọ̀rẹ́ mi, fi ìwà kún un. Téèyàn bá dàgbà, ó máa ń yógun jà ni.
Ogun yẹn náà ló máa pa ẹ́.
Ó ní.
Ogun yẹn òun ló máa pa ẹ́.
Mo tẹ́.
Fàdérera, ó mà ti ń kọjá ìyá ẹ̀. Ó ti ń kọjá ìyá rẹ̀ fún àbàdà. Ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ̀. Sórí ó tiẹ̀ ti wá dá báyìí, sórí ilá ẹ̀ ó ti wá gàjọ onírì ẹ̀ lọ báyìí. Èyí báyìí, ibi báyìí, òun ni a máa fi igi gún ọ̀rẹ́ mi àti ẹ̀ sí. Ó parí láàrin èmi àti ẹ̀, àjọṣe ọ̀rẹ́ mọ́. Ó lè jù bẹ́ẹ̀ lọ. Èmi ò, no, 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 èmi ò fẹ́ olórí burúkú ọ̀rẹ́ bíi tiẹ̀ báyìí. Mi ò fẹ́ lẹ́nu ṣọṣọṣọ, mi ò fẹ́ àṣà bíi tiẹ̀ báyìí, mi ò fẹ́ ẹni tó máa tẹnu bọlẹ̀ káàkiri báyìí. Definitely, bó ṣe wá rojọ́ fún mi, bó ṣe máa rojọ́ káàkiri nìyẹn pé ọ̀rẹ́ kìíní kan kò fi bàbá ẹ̀ lọ́kàn balẹ̀, kò fọkọ ẹ̀ lọ́kàn balẹ̀, ọkọ ẹ̀ ní sinmi. Sí ọkọ mi complain fún ẹ pé òun ní sinmi ni náà? Bí ẹni tó rí yẹn, ìrí tó rí ọkọ mi pẹ̀lú bó ṣe wà good looking, tó ní good stature, tó ní good skin, tó ní good everything.
Ọkàn ló ń sọ̀rọ̀ pa ẹ̀, kò ṣe stature. Ọkàn ò balẹ̀ ní.
Ok.
Kò balẹ̀, ọkàn ò balẹ̀ ní mo sọ.
Ó ṣe ó bá mi gbé scale sọ́kọ̀ ẹ̀, àbí orí bọ́kọ̀ ẹ̀ bó ṣe ń mì boroworo, àbí ọkọ̀ ẹ̀ mì jorojoro, àbí báwo ló ṣe mọ̀ pé ọkọ̀ ò balẹ̀? Ṣé ó gbé scale sọ́kọ̀ ẹ̀ ni tó fi mọ̀ pọ́kọ̀ ẹ̀ balẹ̀?
Ọ̀rẹ́ mi, ó ti
Ó yá, bí mo ṣe wà, mi ò fẹ́ pariwo lẹ́nu, mi ò dẹ̀ fẹ́ jà, ṣó ti yẹ? Because mo wà ní good mood, mi ò dẹ̀ fẹ́ kẹ́ olórí burúkú kó bá mood mi jẹ́. Ó yá, bọ́tà kúrò nínú ilé mi. Sórí pangolo àbí kí ni nǹkan tó gbọ́ báyìí? Ó yá, gbẹgbẹgbẹ, kó jáde kúrò nínú ilé mi, kó dẹ̀ wọlé mi dáadáa. Tó bá ti dẹ́ta, kó wọ gbogbo ẹ̀ dáadáa, kó wọ géètì, kó wo ta. Ọjọ́ kíjọ́ tí n bá tún rí ẹsẹ̀ tí network ẹ tó bá tún ṣìnà gba ilé mi wá, Ọlọ́run tí ẹ máa bàjẹ́ lọ́jọ́ náà ni, tí ẹ máa jẹ lọ́jọ́ náà ni. Ó yá, ìta kó kúrò nílé mi.
Máa lọ ṣáà, fi bàbá yìí lọ́kàn balẹ̀, fi lọ́kàn balẹ̀, jẹ́ kó nísinmi.
Mo rò pé kò fẹ́ jẹ bàbá ẹ̀ ni.
Bàbá.
Kò fẹ́ jẹ bàbá tiẹ̀ jọ. Ṣé bàbá tiẹ̀ ní ìsinmi ni? No, sọ fún mi, ṣé bàbá ẹ̀ ní ìsinmi?
Bàbá mi ò dá lóòótọ́, àmọ́ ìyá mi fi sùúrù gbé bẹ́ẹ̀ ni.
Sórí pé ó pònú ni ẹ, sórí pé ò ní làákàyè. Ṣé bàbá àtìyá tiẹ̀ ni mò ń sọ ni? Ọkọ ẹ tó ń pè ní bàbá òun lè ní fásitì pé ṣé bàbá tiẹ̀, ṣọ́kọ tiẹ̀ náà ṣó ní ìsinmi? Ṣé méjì ṣẹjọ́ ń gbádùn ara yín?
Ọkọ mi ò ní ìsinmi lóòótọ́, bọ́ òun ló ń fọwọ́ ara ẹ̀ fà. Ọkọ mi oníṣìnà ni, kò gbádùn ni.
Èmi forí dà á. Ẹ ṣé wá rí i pé lórí burúkú ni ẹ, ọ̀rẹ́ mi? Ṣó rí i pé a ṣì èrè ní? So definitely irú nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé mi ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà. So arítẹnimọ̀ wí àfàpàdìbò tiẹ̀ ó lu yẹn, àbí o mọ̀rọ̀ tiẹ̀, o mú yẹn, o bò wọ́n aṣọ abẹ́ aṣọ, o wá bẹ̀rẹ̀ sí í yọnu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ó yá, ìta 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 ẹ ìta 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 ìta, jáde kúrò nílé mi tàbí mo ní kó jáde kúrò ní àbáyé ẹ̀fọ́ bàjẹ́ ni.
Mo ti gbọ́ o.
Àbúrò kúlẹ̀ lẹ́yìn, kí ló ń ṣe náà? Ẹ mà gbà mí kẹ́. Bàbá yóò ní sinmi, bàbá yóò ní sinmi, ìwọ kò ní ní sinmi.
Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá. Try but it will never. Kò lè wòkun láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá. Kò lè bàjẹ́.
Àkọ́ṣẹ́ tí rẹ́dì.
Omi ni wọ́, ilẹ̀ lèmi, ilẹ̀ lèmi, omi ni wọ́.
Sórí wọ́n tiẹ̀. Sórí bóbìnrin bó ṣe ń lọ yìí. Ní ọjọ́ kí ọjọ́, ní ìgbàkúgbà tó bá ṣílẹ̀kùn fún obìnrin burúkú yìí, ní ọjọ́ ẹni iṣẹ́ ẹ̀ tán nínú ilé mi.
Ọ̀gá ń gbà tí irinṣẹ́ sílé epo àá ti sọ fún
Wọ́n láyé ẹ̀.
Bọ̀ wá lé, sórí pé orí ò pé.
Èmi náà mọ̀.
Sórí pé ó pònú ọkùnrin ni ẹ.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ìwọ ní ọjọ́ tó bá ṣílẹ̀kùn fẹ́mi.
Bẹ́ẹ̀ ni.
Jọ ṣé mi fúnra mi, ṣé mo sọ fẹ́ pé mo padà bọ́ nulẹ̀? Ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ padà wá nulẹ̀? Jọ kí ló kọ́ sí kò kọ́ rí ọ? Ẹ́ o kọ́ lè ṣáná, o bẹ̀rẹ̀ sí gara lórí ẹ̀. Ká máa káwọn olówó BGC ìwọ láyé ẹ̀. Sórí pálá ìmoore ẹ̀dá ni ẹ.
Èmi.
Wọ́n sọ náà, wọ́n nítorí bá ti pẹ́, aṣièrè máa ń gbàgbé ni. Aṣièrè o ti yá sáré gbàgbé àbí? O ti gbàgbé bí mo ṣe jẹ́ nínú láìfẹ́ àbí?
Ìwọ bìrì. Báwo ló ṣe jẹ́ kí ní ẹ gangan mo fẹ́ mọ̀?
Ṣé ìwọ ti gbàgbé pé ọlá bàtà ló mọ́dọ̀ sàn, ọlá bàbá ọmọ ló mọ́mọ yọ? Láìsí èmi nínú láìfẹ́, ṣé wọ́n lè jẹ́yàn ni?
Ṣó ń gbọ́ ẹ, ṣó ń gbọ́ ẹ?
Lọ sọ fún mi, láìsí mi nínú ìgbésí ayé ẹ, ṣé o lè jẹ́yàn ni? Ṣé o jábọ̀ kankan ni?
Ṣé ìwọ jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ni? Wọ́n á máa gbọ́ o, kóbìnrin tàtọ̀rìn, kí ọkùnrin kó tàtọ̀rìn, àwọn ọmọ tó lómi lẹ́yìn ju ara wọn lọ.
Máa tọ̀ torí burúkú ẹ kiri, bó ṣe wà ó máa tọ̀ wọnú kànáà lọ. Mo lò ṣe ọkùnrin játijàti aláyé bàjẹ́.
Wọ́n Wọ́n bó ṣe fi àjọ ọmọ mi, ọmọ mi ṣe ń sunkún, ọmọ mi ṣe ń sunkún, orí àtò fi ń jẹ ọmọ mi.
Olórí burúkú ọkùnrin. Tó bá rí ẹsẹ̀ mi bíbẹ̀.
Orí àtò fi ń jẹ ọmọ mi.
Kó gẹ́sẹ̀ mi dànù.
Wọ́n là má gbé ẹ.
Kó gẹ́sẹ̀ mi dànù.
Obìnrin burúkú.
Ìwọ láì ní tìjú ọkùnrin.
Mi ò ní tìjú, ṣé wọn náà ní tìjú ni?
Aláìmoore ẹ̀dá ni ẹ.
Èmi.
Bàbá ẹ̀ sá ti ọkọ̀ ẹja máa lọ. Aláìmoore.
Wàá regret action ẹ̀.
Mo ń lọ pẹ̀lú ọmọ mi, mo ń lọ
Tó ti rí ìwọ, ìjọ kí ọjọ́ tó bá ṣígẹ̀tì mi fọlẹ́ burúkú tó ń lọ yìí, ohun tí màá fojú ẹ̀ rí. Èmi náà mọ̀.
Ẹ bá mi gba ẹrù sẹ́yìn.
Rubbish.
Ṣe rí báyìí? Ṣé o ráyè wa báyìí? Nígbà tí mo sọ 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 tó lẹ́nu mìíràn, mo sọ fún ẹ pé kó má fi ilé ọkọ ẹ̀ sílẹ̀. Ó ṣe kò ṣe, ó ní ohun tó ń gbọ́ lára wa. Ó ní í sìn. Ó ti wá dálé moṣú báyìí, ó ti jókòó bí aláàánú wa, òun náà ti jókòó sọ́hùn, kò wá, kò fowó ránṣẹ́ débi pé kínní ẹ́. Ṣé o ti rí bẹ́ẹ̀? Ojú ẹ̀ ti já báyìí. Ah, ẹ̀sìn gidi ni.
Ẹ wò má mi, ẹ má sọ nǹkan tẹ́ ẹ sọ yẹn mọ́ jáde. Ah, ní kíni olórí wa dà, láàánú wa dà ní ẹ̀bọ̀ wa lé náà. Ah, ẹ jọ torí Ọlọ́run, Ọlọ́run tó ń sebẹ̀ kò kúrò nídìí àrò. Bọ̀wálé ò kì í ṣe Ọlọ́run wa náà. Ah, kó tó di pé mo mí ìtẹ̀ aṣáà ní bá ṣe ń jẹun. Ìgbà tó lọ́run dẹ̀ ti kádàrá pé mi àti ẹ̀ máa pín ẹ̀ náà, kò ní kékeré bí kó pa wá. Tó bá jẹ́ nǹkan tẹ́ máa jẹ, tí máa jẹ, tábìlì máa jẹ, tọ́mọ mi náà máa jẹ, ẹ má wọrí, màá rìnrìn.
Ẹ̀ṣọ́ wá da ojú òtì ẹ̀ ò dálé mo wo fi tẹ̀gbọ́n ẹ̀ kọ́gbọ́n o, torí ní ìyá ìrìn rádaràda nìkan náà rìn kiri tá à ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, fojú ẹ̀ balẹ̀ kó wo ibi tó fẹ́ fi àdàgbé ètò ẹ̀ tó fẹ́ fi rọ̀ sí.
Ẹ ò mọ́mí, ẹ̀ fìyẹn lé, ọkùnrin gan ṣe máa pọ́n lé tó yẹn.
Àkèrè náà ìkàkẹ́jẹ́ pọ́nlé, ó jẹ́ mọ́ ohun tó ń ṣe. Ẹ jọ o, ẹ má dẹrù rẹpẹtẹ sẹ́mi nígbà yà o. Ẹ lè jẹ́ fẹ̀dọ̀ lórí òròòrò, ẹ jẹ́ ń pẹ́ láyé, kí n dàgbà, kí n dògbò, ẹ má gbẹ̀mí mi lójijì. Dodo ọ̀rọ̀ ni mo sọ fún yín yẹn.
Ẹ wò má mi, òótọ́ ọ̀rọ̀ lọmọ yẹn sọ. Àwọn ọkùnrin wọn ò láǹkùnrin, wọn ò láǹfààní lára wọn, ò ṣe máa pọ́lé, wọn kì í ṣe kúrẹ́. Ẹ̀yin náà ṣàròyìn gbogbo nǹkan tí dáàdì wa tó ṣe fún yín. Ọkùnrin, ẹ wo gbogbo nǹkan tí bọ̀wálé tó ṣe fẹ́mi náà. Ọkùnrin wọn ò láǹfààní kankan lẹ́yìn kan ṣe ti bí lẹ́yìn yẹn, kò sí wúlò kankan mọ́ lára wọn, kò sí wúlò. Tó bá dẹ̀ wá táyé wá, àjọ máa tọwọ́ bẹ̀ Ọlọ́run ṣe ọ̀nà míì tá ti máa gbà kiri.
Ẹ wo sister mi, kò tẹ síbi kankan tẹ́ ẹ̀ ń padà lọ, ẹ lọ síbi kankan.
Ẹ wo wo, tí bá tún gbọ́ tó bá tún dùn, tí bá tún gbọ́ tó bá tún sọ̀rọ̀, wàá rí mi wò bí ràn. Very stupid idiot.
Màmí, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ látàárọ̀, mi sọ pé mi ò gbọ́ o, ṣùgbọ́n ọmọ mi ni kó ṣàbà mi tọ́jú, torí pé ohun tó dà á pọ̀ nísìnyí nìyẹn.
Wálé, kí ló dé tó ń ṣe báyìí? Ìyá alákọ́ mọ̀kẹ́ tó mú mọ́ kó bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ mọ́, ṣé ó dẹ̀ ti tọ́ pátápátá náà nìyẹn? Á ṣàìnọjọ́ kan tó fi wúlò fún wọ̀, á dẹ̀ ìnájọ́ kan tí wọ́n náà fi wú. Ó kàn yẹ pé ẹ̀yin méjèèjì, Ọlọ́run kó ṣàánú wa ni. Ìkọ̀kan náà ní ìkan òṣẹ́ kan ni ń tẹ́ fi yàtọ̀ síra yín ṣẹ́ṣẹ́ṣẹ́ báyìí ni. Ẹ́ ìwọ yẹ wàhálà agídí ẹ̀ pọ̀, òun náà ó ká gidi bọ̀ rí, ó ti fìyẹn jọ bàbẹ́ ẹ́.
Hey! Ah! Hey! Mami! Mami! Ọlá yìí ni òpònú yìí jẹ́ o. Níyẹn ìwọ kẹ́mi bẹ́ẹ̀ tọ́jú ọmọ. Jọ, ìgbà tí mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, ṣé mo gbọ́ wọn lọ́dọ̀ ẹ̀?
Bídèmí.
Lọ, ṣé mo gbọ́ wọn lọ́dọ̀ àbí ṣé mo gbọ́ wọn lẹ́fẹ̀ẹ́?
Bídèmí.
Ah! Kí bá yìí tọ́jú ọmọ ẹ? Ṣé mo jẹ́ lọ ní ni?
Ṣé nǹkan ṣé ò rí mi jókòó
Ẹ wò mami, ẹ má bínú. Ọlá yìí náà ló jẹ. Ọlá yìí ló jẹ.
Lọ́wọ́ ṣe ń jọ.
Kẹ́mi gbọ́dọ̀ sọ̀rọ̀. Sórí kọ́lá ìní tìjú ni ẹ.
Ọ̀dẹ̀ ni ẹ́.
Níwájú Ìgbà tó lẹ́kọ̀ọ́.
Ọ̀gbọ́n. Wèrè ni ẹ́, wèrè ni ẹ́.
Ìgbà tó lẹ́kọ̀ọ́. Tí ò ní wáyé ò lè mọ yẹn ni. Ìgbà tó ò ní ìyá ò ní ìyá ò lóbi re.
Ó ti yé mi.
Tó bá jẹ́ pé ògbọ́n gbà tí wọ́n nígbà tí màmá jókòó sí iṣẹ́ kò lè máa sọ̀rọ̀.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Olè burúkú.
Ẹ jáde jáde fún yín kẹ́ tó nọra yín.
Sùn
Ẹ jáde, ẹ jáde fún yín.
Ẹ má bínú.
Grandma, ẹ o, ẹ má bínú mà.
Kí ló dé náà? Kí lẹ gbé tà ń gbin? Kí ló sọnù lọ́wọ́ yín? Ẹ ní ròrí rárá. Ohun tó wà nù ayé yìí ó tó kéèyàn ròrí. Ẹ ròrí rárá. Mi ò ní gbọ́, mi ò ní gbà lẹ́yìn méjèèjì jọ ń bára yín ṣe. Kí ló dé náà? Jáde fẹ́ ṣe gbogbo wọn yẹn dà.
Ẹ má bínú màmá, ẹ má bínú. Ẹ má bínú.
Wo bọ̀ wálé, ó mọ̀ pé mi ò gbé lẹ́yìn ẹ̀. Mo mọ orú ọmọ tí mo bí. Ẹ́ ìwọ náà dẹ̀ nìyí oní tiẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ra wa yé. Àdúrà tí mo ṣe ni kẹ́ bára yín kalẹ̀. Kí ló dé tó wá dọ̀sán gan tẹ́tẹ́tẹ́ mú gbogbo ẹ̀ tẹ́ fẹ́ da gbogbo ẹ̀ rú? Má bínú, jẹ́ kíyàwó ẹ̀ padà sílé ẹ̀ torí Ọlọ́run, kò tún ṣerú tó ṣe yẹn mọ́. Tèmi ní kò wò mọ́ lára o, torí Ọlọ́run. Ẹ ti bímọ, ẹ̀yin méjèèjì ti jọ bímọ fúnra ra yín. Ẹ yẹ mo bímọ fún ẹ, ó ti kúrò lálé ẹni ẹ kó lọ́wọ́ rẹ lẹ́yìn ló kù báyìí ẹ.
Ok mọ́mì, mo gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ. On one condition, tó bá máa padà sínú ilé mi, ọ̀nà bọ̀ wálé Akínọlá, kó kíwọ́ bọ̀wé pé òun ò ní máa bá mi fa wàhálà mọ́ nítorí pé ó ti fẹ́ gba ẹ̀mí tèmi. Tí wọ́n ti lè ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kó jókòó sílé yín o.
Kò ní jẹ́, kò ní jẹ́ gbogbo ọ̀rọ̀ kí rẹ̀ ò ní sóríire, ò ní ní àǹfààní láyé ìmọ̀ kémi tó wá bàwẹ̀. Mami, ẹ máa mú mi lẹ̀ o, ẹ mú mi lẹ̀ fún olórí burúkú aláyé bàjẹ́, ọkùnrin òṣì játijàti, ọkùnrin téèyàn kì í fi tọrọ ọkùnrin, ọkùnrin tó fi ń ṣépè fún ọkùnrin níyẹn wọ. Àmọ́ ṣùgbọ́n láyé mi o. Àbídèmí, ibo ló ti kú eléyìí? Mo dáràn. Ibo ni mo ti kọ èyí? Màámi, àgbákò lélẹ́yìí, olórí burúkú ọkùnrin lélẹ́yìí. Kémi bàtọ̀ màámi, ẹ má sọ fún mi pé kíkà ẹ̀, ẹ má sọ fún mi pé kíkà ẹ̀. Ọkùnrin tó fi ń ṣépè fún ọkùnrin lélẹ̀ eléyìí. Ó ti yà gbàgbé ajé ayé ẹ̀ ló lé lọ yìí ládùúrú gbogbo nǹkan tí mo ṣe nínú ìgbésí ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí kò sí ọ̀nà àbáyọ fún ẹ, tí gbogbo ilé ayé ẹ̀ tó ti dojúrú. Ṣé ìgbà tí mo wọnú ayé, ìgbà tí mo dẹsẹ̀ wọnú ayé, nǹkan láyé ẹ̀ bẹ̀rẹ̀ sí lójútùú ni? Nǹkan ni gbogbo nǹkan ẹ̀ ló bẹ̀rẹ̀ sí lẹ́tọ̀ ni. Abẹ́mi kọ́ ni ajé tó mú gbogbo ọ̀rọ̀ balẹ̀ ayé ẹ̀ ni? Abẹ́mi kọ́ wo ajé ẹ̀ ti ṣí lọ báyìí.
Kò ní dáa Kò ní dáa fún ẹ.
fún wálé, kò ní jẹ́. Kẹ́mi tó bọ̀ wẹ́ bá mi ọ̀la yìí.
Òpònú ni ẹ̀.
Ó dà jókòó. Mami láyé mi ò lè gba gbogbo ẹ̀.
Èmi kan tó mọ sún wọn mọ́gbà tí mo fẹ́ ni. Tó fẹ́ lù mí ni? Tó fẹ́ lù mí? Ó fẹ́ lù mí mọ́ mi lára. Ọdẹ. Àìrí náà. Ọdẹ. Máa lọ.
Ó lọ mọ́ mi lára.
Máa lọ. Ọdẹ. Ẹni bó ṣe rí. Orí òpònú.
Ọkùnrin ni ẹ́.
Mọ́mì, ẹ láyé ni Abídèmí jẹ́ o.
Gbàgbọ́.
Nǹkan tí mo bẹ̀ yín fún ṣáà ni wípé kó bá mi tọ́jú ọmọ mi. Mi ò ṣe mọ́.
Bá ń payé, ayé a máa jẹ́. Ìwọ lẹ̀ ni mo wá pèlè ní kò jẹ́ mi níwò. Ìwọ Bọ̀wálé o, nítorí pé ilẹ̀ la fi ṣe kádàrá ẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe wá fi ìyẹ̀pẹ̀ yìí ni mo ṣe wá fi pe ẹlẹ́dàá ẹ̀. Pípẹ́ tí mo wá ń pè ẹ́ yìí o, mi ò pè ẹ́ nípè ayé o, ìpè ọ̀run ni mò ń pè ẹ́. Ìwọ Bọ̀wálé, ó ní báwo ni tèmi omi ṣe jẹ́? Ó ní kí ni mo fẹ́ ṣe fún ẹ? Ó ní kí ni mo lè dà fún ẹ? Ṣé wọ́n ti gbàgbé wípé èèyàn kò kí bómi ṣọ̀tá ni? Ẹnikẹ́ni tó bá bá omi ṣọ̀tá kò ní fara rẹ̀ lọ. Bọ̀wálé o, o ti wá tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ ní báyìí, ilẹ̀ gbọ́dọ̀ gbé ọ. Pípẹ́ tí mò ń perí ẹ̀ yìí, ìpè ọ̀run ni mò ń pè. Bọ̀wálé o! Bọ̀wálé o! Tá a bá pòkú ní pópó, àlàyé ní dáhùn. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ rèé o. Bọ̀wálé o!
Ha! Ilẹ̀ ni mí. Bínú bá bí ẹ̀mí ilẹ̀, màá gbé omi mi, màá fa omi mu. Ilẹ̀ ni mí o. Bẹ́ẹ̀ ni. Mo kárí ayé. Orí mi la ti gbé ohun rere ṣe. Bẹ́ẹ̀ ni. Orí mi la ti ń kọ́lé. Orí mi la ti ń ra ọkọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Orí mi la ti ń gbé ohun mèremère nǹkan ṣe ń lé ayé. Gbogbo ohun tẹ́ ń jẹ pátá, orí mi ni. Tí n bá bínú, tí n bá bínú tán, màá fa omi mu. Ha! Mo sọ fún ọ, mo ní pé kó má gbèrò rẹ̀. Abídẹ́mi, mo sọ fún ọ, wọ́n ní ilẹ̀ ní mi, a kì í ṣebi lórí mi. Bẹ́ẹ̀ ni, a kì í gbé orí mi kẹ́sìkà. Ẹni tó bá gbé orí mi tó bá ṣe bí, ẹni lè á bínú, ẹni lè á gbẹ̀ mí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti wá kọjá àyè rẹ lónìí o. Èmi lè ṣetán láti fà ọ́ mu, èmi lè ṣetán láti gbé ọ mi.
Gbẹ́nu dákẹ́ jàre.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Gbẹ́nu dákẹ́ bẹ́ẹ̀. Bọ̀wálé, sórí pé aláìmoore ni wọ́ yìí.
Abídẹ́mi.
Sórí pé ìka ọkùnrin ni wọ́.
Kí ni mo ṣe fún ọ?
Níyẹn ìwọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti gbàgbé gbogbo ipa tí mo ní nínú ìgbésí ayé ẹ.
Kí ló ṣe?
Ó ti gbàgbé gbogbo ohun tí mo ṣe fún ẹ. Ó ti gbàgbé pé láìsí èmi omi ìwọlẹ̀ ó jẹ́ nǹkan kan, ó já mọ́ nǹkan kan.
Abídẹ́mi, ó ti gbàgbé ni wípé èmi lè á fà ọ́ mu, èmi lè á gbé ọ mi. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tí ìwọ Abídẹ́mi lè fi mi ṣe, nítorí pé omi ni ọ́, orí mi ló ń gbẹ. Bẹ́ẹ̀ ni mo sì lágbára lórí rẹ, nítorí pé mo lè fà ọ́ mu, kò sì sí ohun tó lè ṣe fún mi. Mo ti wá sọ fún ọ lónìí o, nítorí pé o ti kọjá àyè rẹ, màá fà ọ́ mu ni, màá gbé ọ mi.
Wàá gbé mi.
Wàá gbé mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Wàá gbé mi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣó wá rí o, jẹ́ kí n sọ fún ẹ. Sórí nǹkan tí obìnrin tó fi ju ọkùnrin lọ lẹ́nìí, ó ní máa fún un.
Irọ́ ló pa. Ṣé mo sọ fún ọ? Abídẹ́mi, ó ilẹ̀ ni mí, ilẹ̀ ni mí, ilẹ̀ ni mí.
Afa. No. Ẹ wò ó, kò yé mi mọ́ o. Kò yé mi. Iṣẹ́ ò wọlé mọ́. Contract kò wọlé mọ́ náà. Ọ̀rọ̀ mi ò yé mi. Mo wá wò ó sọ́tún, mo wò ó sósì. Mo ṣe ní kí n wá bá yín.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Mr. Bowale.
Afa.
Mr. Bowale.
Afa.
Mo sọ fún yín, orígun mẹ́rin lẹ̀ dáa. Ẹni tí ń lo kádàrá afẹ́fẹ́ ó wà, ẹni tí ń lo yẹ̀pẹ̀ ó wà, ẹni tí ń lo omi ó wà, ẹni tó yẹ pé kádàrá àti ẹ̀yìn náà ni ó wà. Ẹ sì mọ̀ pé kádàrá yẹ̀pẹ̀ lẹ́ni. Fúnra ara yín lẹ fọwọ́ ara yín lé olóore yín jìnnà, torómi lẹ ti lé dànù, ẹ̀yin lẹ fà á.
Afa.
N tó fà á nù.
Afa. Mi ò dédé fà á. Kò yé mi.
Wàkúlọ́lá Abdulilayi lẹ̀dí lámúyàtà ń wàládàn.
Salamu alaikum.
Ah, àǹtí mi. Wa alaikum salam, àǹtí mi.
Wa alaikum salam.
Wọ́n máa rí yín sí òṣù.
Ọjà yìí. Ah.
Jókòó, jókòó.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ìwọ lọ dúró nu mọ́tò, tó nu mọ́tò, tó mọ́ mọ́tò.
Àǹtí mi, tó báyìí tó báyìí ni.
Ó tó bẹ́ẹ̀. Ẹ ń bọ́ lọ tí mo Bọ̀wálé.
Ṣé ẹ mọ̀ ni?
Mo mọ Bọ̀wálé dáadáa. Òun lọkọ Bídèmí.
Irọ́ ni o.
Ṣé bí ngbà tí a fẹ́ ṣe ètò mọ̀ mi mọ̀ ẹ́ gbà yẹn tí mo pè ẹ́, olówó alẹ́ Haúsá, òun mo fi sọ fún ẹgbà náà pé ṣáàrà dúró bẹ̀ torí bójú ọ̀nà ṣe rí ń sìn, oníkálukú ń ṣọ́ra ni. Ìwọ dúró tiẹ̀ sọ̀wọ́n àyànjú ẹ̀ gbàdúrà yẹ pé a kàn fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ẹ́ lásán ni. Òun lọ́kọ ẹ̀ tó bímọ fún.
Èmi làáfà òun, èmi làáfà ẹ̀. Kódà kì í sàáfà sìn, tipẹ́ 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 ni. Allahu akbar kabira, Allahu akbar kabira.
Títóbi Ọlọ́run.
Jala jalaluka.
Omi ni wàá máa ń ṣàn ni.
Allahu akbar.
Àbẹ́ ìráyé báyìí.
Àǹtí mi. Ah.
Bọ̀wálé.
Akasalika. Àǹtí mi, kí ló wá ṣe Abídèmí báyìí?
Mi ò mọ̀, mi ò mọ̀. A ti gbé lọ hospital, hospital bíi mẹ́ta la ti gbé lọ. Wọ́n ti ṣe tẹ́sì, ṣe gbogbo ẹ̀, wọ́n ní ọ̀rìn tó ń ṣe. Ìyẹn mo ṣe pè é ló ṣe ní máa gbé bọ́ pé bóyá mo bá tó bá mi fọ̀rọ̀ Ọlọ́run tó bá mi ṣe, bóyá ọ̀rọ̀ mi á dayọ̀, mi ò ní fojú sunkún ọmọ ẹ́.
Abídèmí, pẹ̀lẹ́. Mr. Bọ̀wálé, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ṣáájú káàntí mi ò tó dé náà rèé o. Ọlọ́run sọ fún àná Muhammad sallallahu alayhi wa sallam, ó ní kásábátì sàmúdù fi tọ̀gíwá à ṣìkọ́ lànà máa ṣìkọ́ à. Ah, àǹtí mi, ẹ̀yin náà ṣe púpọ̀ náà ọ̀rọ̀ yìí.
Ṣé o rojọ́ fún ẹ pé mi mo dájà rẹ láàrin wọn?
Kò rojọ́ kankan fún mi. Ẹ̀yin náà ṣe púpọ̀ nú ẹ. Àǹtí mi, Alukurani ò fẹ́ ká dẹ̀jà, ẹ̀yin náà sì ti dẹ̀jà rí. Alukurani Karim ó ní inna Allaha wa àmà sábìrù, dájúdájú Ọlọ́run lọ́ba onísùúrù o. Bọ́lọ́run ṣe wá ní sùúrù tó yìí, ìmọ̀ wà wọ ẹ̀dá ni bí ṣe wá ń wò wọ́n yà àfi ká ṣàtúnṣe. Wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ kan fún yín rí nípa Bídèmí.
Màmá, gẹ́gẹ́ bí mo yẹn ń bá yín sọ lọ, àmọ́ mi rí pé ẹ ní ọmọbìnrin méjì.
Bẹ́ẹ̀ ni, méjì ni.
Ṣé wá rí tó jẹ́ àkọ́bí ọmọ yín yẹn, ẹ̀yin náà ti máa rí àwọn àpẹẹrẹ nínú ìwà ẹ̀ pé ó jẹ́ ọmọ kan tó ní ìgbéraga. Tẹ́ ẹ bá ti wá fẹ́ kí ìgbéraga tó ní kó ṣe àkóbá fún ọjọ́ ọ̀la ẹ̀, ẹ máa ní àwọn nǹkan tẹ́ máa ṣe fún ní kíákíá gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ ní kí ni àwọn nǹkan tẹ́ máa ṣe fún yìí? Ìpèsè ni. Ẹ máa ṣe ìpèsè fún aláboyún mẹ́ta bíi sàárà. Kò ń ṣe nǹkan tó le rárá o, nǹkan tó bá ká mọ́ yín lọ́wọ́ ni. Kẹ wá ní òun náà fúnra rẹ̀ kó mú nǹkan yẹn, kó mú àwọn ìpèsè tẹ́lẹ̀ fi ṣe sàárà yẹn, kó ṣe àdúrà sí tinútinú pé gbogbo nǹkan tó ń jẹ́ ìdíwọ́ ìdènà fún kọ́lọ́un bá mú lọ sí oko ìparun, kẹ́lẹ̀ lọ gbé fáwọn aláboyún mẹ́ta. Ní àdúrà yín bá gbà, ẹ̀yin náà máa rí ìyàtọ̀ ní ọ̀rọ̀ ayé ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ẹ ṣé o.
Yes ma.
Mi ò ṣe lóòótọ́.
Ẹ̀yin lẹ fà á.
Ẹ mọ èmi ò kà á sí i. Mo kàn wò pé kí leléyìí ń sọ ni.
Àǹtí mi, ọ̀rọ̀ Ọlọ́run ò sí dẹ́jà sí, kò ṣeé ṣe wọ́n yìí sí i. Ṣùgbọ́n bí tá a dé yìí, lónìí náà ni kò ní dọ̀là. Lónìí ni kò ní dọ̀là. Bọ̀wálé, ẹ̀yin méjèèjì náà lẹ́jọ́ fa ọ̀rọ̀ yìí. Ìdí tẹ́ ẹ fi fà á ni wípé yẹ̀pẹ̀ ni wọ́n, omi lòun, ẹ lè fira yín lẹ̀. Kò sí àlùmọ́nì tí ó jáde látara lẹ̀ àfi bómi bá dà sí o. Anabi Mikael aleyhi salatu wasalam, òun ló wà nídìí ọ̀rọ̀. Bàbá ń sọ̀rọ̀ góòlù, à ń sọ̀rọ̀ fàdákà, gbogbo àwọn àlùmọ́nì tí ìbá jáde lórí ilẹ̀ bí ò bá ti sómi, wọn ò wúlò o. Ẹ wàá dìde nísìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Al-Qur'an tó sọ wípé àrìjálù qawwamuna 'ala nisa, ọkọ ló lórí aya. Ẹ ṣàdúrà fún Àbídèmí, ìkólọ tí yín náà yóò sì padà. Ọyẹ, ẹ mọ̀ ṣàdúrà, ẹ mọ̀ ṣàdúrà.
Ṣé.
Mi ò ní kékeré, mi ò ní sunkún, mi ò ní ké, mi ò ní rógun. Ìràwọ̀ ẹ̀dá.
Láyé ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá kò lè bàjẹ́ láyé. Ìràwọ̀ ẹ̀dá, ìràwọ̀ ẹ̀dá